Bàbá alájọ run away. Mílẹ̀ mílẹ̀ sí
Kí ló dé? Why you be say I go work holiday, hustle pay delay? Mo fowó dájọ́ tán, alájọ run away. Ẹ wo bàbá alájọ run away. Kí ló dé? Why you be say I go work holiday, hustle pay delay? Mo fowó dájọ́ tán, alájọ run away. Ẹ wo bàbá alájọ run away. Kí ló dé? Why you be say I go work holiday, hustle pay delay? Mo fowó dájọ́ tán, alájọ run away. Ẹ wo bàbá alájọ run away. Kí ló dé? Why you be say I go work holiday, hustle pay delay? Mo fowó dájọ́ tán, alájọ run away. Ẹ wo bàbá alájọ run away. Lówó ló ń ṣe party, tálíkà dé bẹ̀bẹ̀ sí. Dem believe say e go better for Naija. Everything na arrange package. Hey, I'm away my money. Aláyọ̀ yìí no go funny. Gbàgbé gbogbo kọ́ni kọ́ni. Gbogbo apáta la jọ ń fi lé economy. Yàtìrì bó ṣe ń lọ lọ́wọ́ báyìí. Kò sẹ́ni tó yẹ kan rárá báyìí. Nobody dey holy now now. Àwọn na holy God righteous. Yàtìrì bó ṣe ń lọ lọ́wọ́ báyìí. Kò sẹ́ni tó yẹ kan rárá báyìí. Nobody dey holy now now. Àwọn na holy God o. Kí ló dé? Why you be say I go work holiday?